Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán o, ẹ̀yin èèyàn wa. Ẹ káàsán. 10 minutes péré ni mo fẹ́ fi ṣe chat yìí. Ẹ káàsán. Mo lè má ka comment, but ẹ káàsán. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, ẹ káàsán. Mo kí yín lọ́kọ̀ọ̀kan léjèèjì, ẹ káàsán. Tèmítèmí, báwo ni ìyá mi? Kújọ́ mẹ́ta. Àfísíkò, ẹ káàsán. Afusat, báwo ni sis? Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta, kú ọ̀rọ̀ èèyàn àná. Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀ mọ́. Ẹ káàsán. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀. Mo ní láti ṣe ojú mi torí mo fẹ́ jáde, and a lot of you lẹ ti gbọ́ pé mo strong. For some time I've been strong and I've been trying to manage myself. Ẹ káàsán gbogbo ẹ̀yin tẹ́ wà níbí. Mi ò fẹ́ wàhálà kankan bó ṣe lè kó kéré mọ́, torí èèyàn kì í jókòó sílé ara ẹ̀ kó fọrùn rọ̀. Òun lọ̀rọ̀ mi. Ẹ káàsán o. Okay, everybody, ẹ káàsán. Jẹ́jẹ́ lọmọ Èkó tèmi máa ń lọ. Ìdí ni pé mi ò lẹ́mìí wàhálà, mi ní heart ẹ̀, mi ò dẹ̀ lè gbé. So mo kí gbogbo yín, ẹ káàsán o, ẹ káàsán. 10-15 minutes lọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kò dẹ̀ ní kò ní take time yín rárá rárá. Tí ò bá dẹ̀ tá a bá pọ̀ ju báyìí lọ, ìwọ̀nba tá àwa tá a bá wà níbí, ẹ bá mi fi ṣọwọ́ sáwọn yòókù. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fi ètò ìṣọwọ́ sí àwọn tí ó bá máa gbọ́. Ó ṣe pàtàkì kí ẹ bá mi fi ṣọwọ́ sí àwọn èèyàn wa. Ẹ káàsán. Inú mi dùn pé o ti wà níbí, Adébímpé. Káàsán o. Báwo ni àbúrò? Gbogbo yín lẹ ti gbọ́. Tẹ́ bá dẹ̀ ti gbọ́, ó ti tójọ́ mẹ́ta tí mò ń pariwo fún yín pé I've been strong. Mo lo filter pẹ̀lú pé mo kàtíkè, mo lo filter kẹ́ tó lè rí mi kí n tó come out like this. Tó bá jẹ́ pé mi lo filter tí mo gbójú mi síta, ẹ mọ̀ pé nǹkan ṣe mí. Mi ò dẹ̀ fẹ́ wàhálà. Oní kí ló dé that you are calling me out? Ṣebí you have my number? Of course I have your number, but etí tó gbà lọ, mo fẹ́ kó gbà bọ̀, nítorí pé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láti Nàìjíríà ni wọ́n ti pè mí kí n sọ fáwọn èèyàn, nítorí pé mo strong and you yourself, you know it wípé mo strong, àbúrò, and I've been keeping away from social media. Mo rọra jókòó mi jẹ́jẹ́jẹ́. Ìwọ̀nba tí n bá lè ṣe ni mò ń ṣe. Mi ò fẹ́ wàhálà kankan bó ṣe lè wù kó mọ. Ìkíní kẹ́bẹ̀, ìkejì dẹ̀ kẹ́bẹ̀, ó dẹ̀ ti ń dojoojúmọ́. What happened that you can't call me on the phone? Anyway, mo fẹ́ káwọn èèyàn gbọ́ ni, torí tí n bá pè ẹ́ lẹ́yìn lórí fóònù, wọn ò ní mọ̀ pé mo pè ẹ́ lẹ́yìn. Tí n bá dẹ̀ pè ẹ́ lórí fóònù, mo mọ̀ ẹ́, mo mọ̀ bó ṣe máa kín, mo mọ̀ bó ṣe máa sọ̀rọ̀ sí mi, torí kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí mi. So ká kúkú gbé síta ń sìn kí gbogbo ayé kí wọ́n bá wa rí, tí ó yẹ kí gbogbo ayé bá wa rí, kí wọ́n bá wa dá sí. Ẹ káàsán ẹ̀yin èèyàn o, ẹ káàsán. Èmi ò lè sọ̀rọ̀ púpọ̀ o, ìwọ̀nba ni màá sọ ní ṣókí, torí mò ń stress ara mi láti rojọ́ ni. Tí n bá jáde lẹ́ẹ̀kan, bó ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 2, ẹ̀ẹ̀kan lóṣù ni, mò ń gbìyànjú ni because I'm strong. Àbúrò, mo mọ̀ wípé ṣe ló pọ́n mi lé, tó ń pè mí lẹ́gbọ́n ẹ̀, tó máa ń bu iyì kún mi lójoojúmọ́, but níwájú gbogbo ènìyàn, níwájú Ọlọ́run, lénìí yìí ló máa sọ fún gbogbo àgbáyé tí èmi àti ẹ, tí mo bá ń rán ẹ níṣẹ́ kó o lọ bá mi búyàn rí, o máa bọ́ síta, o máa sọ lénìí, nítorí enough is enough. Àwọn èèyàn wa, ẹni tí ò bá ti ń sọ̀rọ̀, àwọn yẹn lẹ máa ń kọjú ìjà sí. Àti Nàìjíríà ni wọ́n ti pè mí. Ẹni tó pè mí láti Nàìjíríà, possible kó wà lórí chat yìí náà. Wọ́n ní kó ẹ ẹ ẹ Obúkó Èké, wọ́n lèmi ni mo rán ẹ síta. Wọ́n máa yan, wọ́n máa rò pé mi ni mo rán ẹ síta. Rán ẹ síta fún kí ni? Ṣé tẹnu tó ń dùn mí tí mi lè fi sọ̀rọ̀?
Tàbí ti ẹ̀rù Kóìkí tó ń bà mí tí mi lè fi sọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ̀rọ̀ sí Kóìkí or anybody tó gbéná sórí tí mi lè sọ kalẹ̀ tí mo fi wá rán ẹ níṣẹ́. O ní láti jáde torí màá add ẹ sí chat yìí, kó wá sọ fún gbogbo àgbáyé ibi tèmi àti ẹ tá a ti jọ ń jókòó, tá a ti ń pa, tí mò ń rán ẹ jáde lọ bá mi búyàn, nítorí mi lẹ́mìí wàhálà. You know it yourself wípé mi lẹ́mìí wàhálà, mi ẹ̀mí mi ò dẹ̀ gbé. So bọ́n ṣe máa sọ fún tó ṣe máa sọ pé mi ni mò ń rán ẹ níta kó rán ẹ síta kó lọ bú àwọn èèyàn. Tí bá ṣe mistake wo orí chat ẹ, mo máa ń sá kúrò ni, nítorí o ti bú èmi náà rí. Àwọn èèyàn kan mọ ní o ti jáde sórí social media yìí láìpẹ́ ètò ìṣì bú mi, tó ní mo ṣẹ̀, tó ní mi ń dúró, tí o bá fẹ́ ṣe nǹkan màá ní kó má ṣe. Ṣọ́mọ àná ni mo pè ẹ́ ni tó bú mi dáadáa, àwọn èèyàn ò mọ̀ nítorí ò dárúkọ mi, but èmi mọ̀. Ìgbà tí mo dẹ̀ rí pé èmi ló ń bá wí, I called you. Ó dẹ̀ ní yes, èmi ló ń bá wí. O tún confirm ẹ̀ wò bẹ́ẹ̀, torí kò sí nǹkan tí ìfẹ́ fi ẹ́ ṣe. Ojú ẹgbẹ́ ni wá, mélòó mo fi jù ẹ́ lọ? Nítorí pé wọ́n bí ẹni léere ló ṣe ń pọ́n mi lékè, ó kàn ń pọ́n mi lé ni. Ṣùgbọ́n I want you to come out. Let me just see if I can add you to this chat. Let me see. Tó bá lè request fún mi kí gbogbo àgbáyé gbọ́ ń sìn ibi tí mo ti ń rán ẹ síta kó lọ bá mi búyàn, nítorí pé ẹnu ń dùn mí, mi ò lè sọ̀rọ̀. Mo ń wò bóyá o lè request fún mi. Please request for me kí n lè add ẹ sórí call yìí, because kò ní dùn mọ́ mi tó o bá lè jáde kó ṣàlàyé fún gbogbo àgbáyé ibi tí mo ti ń rán ẹ níṣẹ́, torí èmi náà máa ń kọjá àyè mi tó máa ń bú mi. Gbà tí n bá wá sórí chat ẹ, tí n bá ní ó ti tó, ó ti tó, tó máa bú mi, táwọn èèyàn tiẹ̀ gan lórí platform ẹ máa ní kí n sún sẹ́yìn. Mi tí ì rí ẹ kó request fún mi o, torí mo fẹ́ add ẹ síbí báyìí, mo fẹ́ add ẹ síbí báyìí káwọn èèyàn lè mọ̀, nítorí pé èmi kọ́ ni mo bí ẹ, mo jù ẹ lọ ni. Àìmọye àwọn tó dẹ̀ jù ni lọ, àìmọye àwọn tó ń respect mi, àìmọye. You have request. Okay, let me go and check it if you have. Ah, kò wá dé o, ó tún ti ń ṣe bíi tẹni ti tàná nìyẹn. Kò add because mo add ẹ ń sìn, kò gbé ẹ jáde. I don't know why. Tí ò bá dẹ̀ add, so you will have to call. I have sent the request. Yeah, mo rí, mo dẹ̀ add, kò gbé ẹ wọlé. I don't know why. I don't know why, because I really want people. Tó bá dẹ̀ jẹ́ pé o máa kọ̀ wọlé ni, kó pè sórí Lyca Mobile mi, o mọ̀ ọ́. Please, mo ti try àti add ẹ, kò wọlé ni. Mi ò dẹ̀, ẹ̀mí mi ò gbé gbogbo wàhálà yìí, ẹ̀mí mi ò gbé rárá. If I'm upset with anybody, I will come out. Tó bá dé state mo fi pé I have to come out, why not? Tí n bá fẹ́ come out, why do I have to send you? Ṣé arìndìn ni mí ni? Ṣé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni tó fi máa jẹ́ wípé ìwọ ni mo ní láti pè? Àgbàlagbà ẹni, èmi ni mò ń darí ẹ. Mi mọ̀ bóyá èmi mò ń darí ẹ, bóyá èmi ni mò ń pè ẹ́ rán níṣẹ́, ni mò ń pè ẹ́ pé kó bá mi búyàn. Wọ́n ní láti pè mí láti Nàìjíríà láti máa sọ fún mi wípé ẹ bá Adébímpé sọ̀rọ̀, àwọn èèyàn máa rò wípé ẹ̀yin lẹ̀ ń ran jáde. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi mí sílẹ̀ o. Ṣe rí i pé mo ti sún sẹ́yìn díẹ̀ fún agitation yín? Mo sún sẹ́yìn díẹ̀, mi fẹ́ wàhálà yín. Ṣó ti yé yín? I am not feeling well. Mo dẹ̀ rọra manage ara mi nínú ilé mi. Please, for God's sake, ẹ rọra fi mí sílẹ̀ o. In as much tọ́lọ́run dẹ̀ rí wípé mi ò rán Adébímpé aláṣọ àdúrà níṣẹ́. Adébímpé is a 54-year-old woman. Yes, I'm 60. Ọdún 6 ni mo gbà lọ́wọ́ ẹ̀. That is tó bá pé 6 tán. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́ mi. Kí ló dé tá ẹ lè fi mí sílẹ̀? Bẹ́ẹ̀ bú mi bú mi, mi ń dá yín lóhùn. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí mi títí, mi kì í dá yín lóhùn. I have sent another one. Yes, I've seen it, but mi ò mọ reason tí ò fi add. You see, mo tún ti add ẹ̀, kò lọ o. I don't know why, 'cause the same thing ló ṣe fún Uncle TJ tí mo ṣe chat fún lálẹ́ àná tí wọ́n wá ṣe advert. Bóyá kẹ́ ẹ pè sórí nọ́mbà Adébímpé aláṣọ àdúrà tẹ́ ẹ̀ ń wò yẹn, ẹni mò ń lò fún mi, ò ń pè lórúkọ òun náà ló ń pè yìí. Ẹ ní sùúrù.
Òun ní Adébímpé.
Mo ti try àti tẹ fáì sórí ọ̀dọ̀ yín títí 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 tí.
Yes, èmi náà try láti add, kò add ní mi mọ nǹkan tó ṣe. Right, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́ fi Ọlọ́run sí, kẹ́ fi Ọlọ́run, kẹ́ fi ṣe ìbúra ibi tí mo bá ti ń pè yín jáde.
Kọ́kọ́ pè ná, number one, ẹ̀ bá pè mí tó bá bí tẹ mọ̀ pé nǹkan tẹ fẹ́ sọ nìyẹn. Tó bá tó mọ̀ pé nǹkan tẹ fẹ́ sọ nìyẹn náà, ẹ̀ bá pè. But number two.
Mi ò lè pè ẹ́. O mọ̀ pé tí mo bá pè ẹ́ náà, ìjà ló máa dá sí fún mi. Tí mo bá pè ẹ́, mi ò lè pè, mi ò lè pè.
Ilé eléyìí ò ń ṣèjà tí ṣe rí ẹni tó pè yín, ẹni tó pè yín tó sọ fún yín pé ẹ̀yin lẹ rán mi tàbí bóyá ẹ̀yin lẹ rán mi, orí ẹni yẹn ti káṣì, orí ẹni yẹn ò pé. Èmi àmì one woman mọ̀pọ̀, kò sẹ́ni tó lè rán mi iṣẹ́. Kálẹ́ni náà ẹ lè rán mi iṣẹ́. Èmi ò dẹ̀ rányàn iṣẹ́, èmi ò kí rányàn ní iṣẹ́ o. Èèyàn kọ̀ọ̀kan ò dẹ̀ lè rán mi iṣẹ́. Báwo lẹ ṣe máa rán mi iṣẹ́? Fún kí ni iṣẹ́ ẹ̀ lẹ́nu tí oníkàkùn ló ní ṣáàṣọ ẹ̀ tó ń ṣe ìfẹ́ pé mi àti yín ipe ajẹ́tẹ̀gbọ́ntàbúrò orí Facebook láti ọkọ ríra ná ká tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ìpè àmọ́ra láti ilé. Mi ò lè gbà yín láyè, mi ò control yín, ẹ̀yin náà ò lè control mi. Sọ́kọ̀ lẹ ṣe máa pè mí níjì ìjì wípé pẹ̀lẹ́ o, Adébímpé, káàárọ̀ o, wọ́n síta lónìí o, kó wá lọ bá mi sọ̀rọ̀ nípa lágbájá àti talágbájá. Ṣé mo pé Dára náà ti sọ́njọ́ kìíní àná, mo dẹ̀ fún Dára lésì wípé èmi o, wọ́n mú máa mọ̀ tó ní mi, kò sẹ́ni tó rán mi jáde. Tí bá rí nǹkan tó ń trend lórí social media, nǹkan tèmi máa ń sọ nìyẹn. Orí àwọn tó ń sọ bẹ́ẹ̀ lórí wọn gbálẹ̀, kò sẹ́ni tèmi ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Àbórí wọn yí ni, àbórí wọn dàrú ni. Àwọn wo ni náà? Ta ni wọ́n? Who are they? Mo jẹ́ gẹ́gẹ́ bí Baby Ani? Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí Baby Ani? Mi ò ń ṣe Baby Ani tó jẹ́ pé èèyàn kan káwá bẹ̀rẹ̀ sí ní kàkàkiri, á máa darí ẹ̀ káàkiri. Mi ò ń ṣèyàn, mi ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. I am not a subordinate speaker, a whole entity speaker ni mí. Mi ò sí lábẹ́ anybody. Go for Gold initiative Adébíyí aláṣàdúrà kan ó sì kan ó ní èmi o. United Kingdom kan, kò sẹ́ni kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ láàrin family mi gan, wọ́n mọ̀ mí, kò sẹ́ni tó lè fọwọ́ lálẹ́ fún mi. Débi pé èèyàn kan tí ọpọlọ ẹ ti ká sí àwa sọ pé èèyàn kan ló rán Adébíyí aláṣàdúrà jáde. Ta lẹni náà? Ta ló fẹ́ rán mi jáde pẹ̀lú lẹni náà fẹ́ gbé fún mi? Who is the person? Who is the person? Kò sẹ́ni tó lè kò lè jáde, kò sẹ́ni tó lè rán bá tí bá rí nǹkan tó ṣe fún yín tí ò dáa, tí bá jáde, majority of the time tí mo jáde fún yín, ẹ mọ̀ máa ti ṣe chat mi tọ́gọ mi ní pè yín kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ máa pè pé àwọn èèyàn náà ló máa gbọ́ chat tó sọ pé káwọn sọ pé àbúrò ẹ tún ti ń gbé ìjẹ́ tẹ́ tún máa bá mi pé Adébíyí wo rèé, kò ṣàmù pé bìtẹ́ kan lórí social media tẹ́ pé bàtú tẹ́ pé bí ẹ̀bẹ̀ ni màá sọ pé òkè má bínú, màá tún ṣe lọ́jọ́ míì tí bá rí pé wọ́n ṣe kíní bọ̀. Who is Koiki? Who is anybody? Who is Sunday Igboho? Who is anybody? Who is Buhari? Who is any fucking person tí mi lè sọ̀rọ̀ pa ẹ̀ tí wọ́n máa ṣe pé ẹ̀yin lè rán mi jáde? Kò ní dá sẹ́ni tó sọ bẹ́ẹ̀.
Ẹni.
Bèbí ẹni gẹ́gẹ́ bí ẹni tó ń tì káàkiri.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé. Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin èèyàn, kì í ṣègbà àkọ́kọ́ ní ọjọ́ kan náà. Ní sùúrù o.
Fúnra mi ṣe ṣáà fún yín. Ok, ṣé Bọ́lá Johnson ló sọ bẹ́ẹ̀? Ó ti wà lórí bíbá tó lóun ló pè mí láàárọ̀ yìí tó lóun wà Nàìjíríà. Òun ló pè mí láàárọ̀ yìí tó lóun wà ní Nàìjíríà. Wọ́n rí lórí chat yín nísìnyí. Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún yín? Kó wá pè, kó pè mí, kó sọ pé òun sọ bẹ́ẹ̀. Who is the person? Ta ló jẹ́ Bọ́lá Johnson gan? Who is the person? Ta lẹni náà tó sọ pé nìkan ló ń ti èmi jáde, èèyàn kan mọ̀ sí nǹkan tẹ̀mí ṣe? Who is the person tó lóun ló pè mí o? Kò dẹ̀ ó kàn sọ fún yín pé à òun máa pe àǹtí Àbíkẹ́ ni, òun máa pe Relú. Kò ẹ́fà bá mi sọ pé bóyá Relú mọ̀ sí àbí nǹkan àbọ̀ fẹ́ ṣe èrè, àbọ̀ fẹ́ yàgbẹ́ sára àbọ̀.
Ẹ wò, kò tó yẹn, ó ti tó o. Mo kàn fẹ́ sọ, mo fẹ́ sọ nǹkan míì fún yín lénìí, mo dẹ̀ máa sọ lénìí, and I'm sorry tó bá bí yín nínú, torí látọjọ́ tá a ti ń ṣe ẹ̀gbọ́n àtàbúrò, èmi orí chat ni mo ti máa ń pe Adébímpé. I've never low o for you rí. Ẹ pẹ̀lú àpọ́nlé ni mo fi máa ń bá yín sọ̀rọ̀.
Inú bí wọn ni bá ṣe ń ṣe, wọ́n fẹ́ dàrí wa rú mi ọ̀gbẹ̀ lórí ìyàwó.
Ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé ní ọjọ́ mo máa sọ̀rọ̀ yìí, bóyá ẹ gbọ́, màá sọ lénìí. Ní ọjọ́ kan náà ni Gaddafi sọ wípé èmi lèmi rán yín jáde kẹ́ ẹ lọ bú òun. Èmi tó jẹ́ wípé ẹ máa gbọ́ gbogbo àgbáyé o, nígbà tí ọ̀rọ̀ ti dójú, tí ó bá ti dójú àti iṣu, èèyàn máa sọ̀rọ̀.
Nígbà tí wọ́n ń tẹ̀léra wọn, mi ò fi ìṣẹ́jú kan báyìí wá in support relationship wọn débi tí mo máa mọ anything. Nígbà tí wọ́n dẹ̀ dàrú, tí wọ́n gbéra wọn wá síta, mo pe Adébímpé, mo dẹ̀ wọ́n ẹ̀. Gaddafi ló pè mí, ló fẹjọ́ sùn mí. Ẹ má bínú, ẹ mọ̀ para mi ò dá ni o. Gaddafi ló pè mí, ló fẹjọ́ sùn mí wípé Adébímpé ṣe báyìí, ó gbéhùn jáde. Mo dẹ̀ bẹ̀, mo ní kó má bínú, máa pe Adébímpé. Bí n dẹ̀ ṣe pé Adébímpé, ṣe ládébímpé mú mi bú. Òkú èèyàn là ń parọ́ mọ́ o. Adébímpé ó mú mi bú ni o, ó bú mi dáadáa lọ́jọ́ náà. Nígbà tí Gaddafi náà tún máa fi ìyà ẹlẹ́ẹ̀kejì jẹ mí, ó lèmi ni mo rán Adébímpé síta fóun. Kí ló ṣe ẹ̀yin èèyàn tẹ́ wicked? Kí ló ṣe yín tẹ́ wicked? Kí ló ṣe yín tẹ́ wicked? Kí ló dé tẹ́ ẹ̀ kí ń forúkọ mi sílẹ̀?
Ilẹ̀ ní kí n fẹ́ Gàdáfì ni tó fi jẹ́ wípé Gàdáfì, èmi àti Gàdáfì wá títí kan lọ́jọ́ bá dé mi, ọjọ́ bá dé mi kò ẹ̀ sọ níbẹ̀ yìí pé ẹ lọ́wọ́ sí relationship yìí. Gàdáfì, ah, Gàdáfì, for saying it pé àǹtí Àbíkẹ́ rán mi jáde, kóró gbá lẹ́nu ẹ̀ kíbi tó bá wà tó o sọrú ẹ̀, you can say that. Ṣé wọn ò mọ̀ mí ní speaker tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? O mọ̀ pé mò ń sọ̀rọ̀, wọ́n fẹ́ fi belittle mi nì. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ yí pé àǹtí Àbíkẹ́ rán mi síta, ẹ fẹ́ fi belittle mi nì. Ẹ lè dì mí mi. Èmi lẹ́nu tèmi tèmi fi ń sọ̀rọ̀. Mo ní ẹnu tèmi tí mo fi ń sọ̀rọ̀. How can you say that? How can you say that? Mo ti wà lórí Facebook láti 2008. 2008, mo wà lára àwọn tó join Facebook ní United Kingdom ní 2008. Tẹ́mi ti wà lórí social media ní tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀, tí mo ti máa ń gbé fídíò jáde, tí mo ti máa ń kọ nǹkan nípa àwọn ènìyàn. Mo dẹ̀ ní full page mi, Go for Gold mi, ní 2014 kí gbogbo ẹ̀ tó di lára ràdá. Nígbà tí Facebook Live bẹ̀rẹ̀, mo wà lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo wà lára àwọn pilot project tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Facebook Live ní August 2016. Who are you? Who is anybody láti máa sọ pé èèyàn kan gbé mi jáde? Ìwọ Gàdáfì, ò tiẹ̀ tún sọ pé ó fẹ́ fi belittle mi. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Gàdáfì fẹ́ fi belittle mi ni. Kó dẹ̀ ló gbá lẹ́nu ẹ̀, kó ló gbá lẹ́nu ẹ̀. Kọ́ kámẹ́rà yẹn sójú ara yín torí pé orí bẹ́ẹ̀dì yín là ń wò. Hello?
Mò ń gbọ́ yín.
Ẹ kọ kámẹ́rà sójú ara yín, orí bẹ́ẹ̀dì là ń wò. So Gaddafi fẹ́ fi belittle mi ni. Gbogbo àwọn tó dẹ̀ bá ń sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi belittle mi ni. Èmi ò dẹ̀ ń ṣe ẹni tí èèyàn kọ́kọ́ máa jì mí tàbí tí èèyàn kọ́ máa belittle. Wọ́n sọ̀rọ̀ tèmi. Nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè sọ. Ṣó ti yẹ yín? Ẹni tó bá wù mí ni mo lè call out. Tí bá mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa. Kóìkì ó ṣe nǹkan tí ò dáa nìyẹn, mo call ẹ̀ out yẹn. Kí ló mú Bọ́lá Johnson òní tó bá fi lè pè ó pè mí, ó pè yín, débi pé ó máa sọ pé ẹ̀yin lẹ rán mi jáde lórí ọ̀rọ̀ Kóìkì? Who is Kóìkì, for God's sake? Bọ́lá Johnson, wọ́n dẹ̀ sọ fún ẹ, wọ́n ní kó jáde kó lọ ṣe chat tiẹ̀ fún Kóìkì o. Bọ́lá Johnson, mo sọ fún ẹ kó lọ ṣe chat tiẹ̀ fún Kóìkì. Ó ti gbéra ẹ sínú nǹkan tí ò yẹ kó gbéra ẹ sí báyìí, torí I'm coming out big time for you. I'm coming out big time for you. Who the hell do you think? Èmi ló fẹ́ máa dì mí tó fẹ́ pé èèyàn kan rán káàkiri. Mo jẹ́ ẹni tí wọ́n lè rán káàkiri lójú ẹ̀, Bọ́lá Johnson ní. Bóyá òní Bọ́lá Johnson ló ń jẹ́. Ṣé mo jẹ́ ẹni tí wọ́n lè rán káàkiri? Ṣé mo jọ ẹni tí wọ́n lè tì káàkiri? Mo jọ ẹni, mo jẹ́ speaker fún èèyàn? I'm a speaker for myself. I speak for myself. I don't speak for anybody. I'm not working under anybody. Who the hell are you láti wá sẹ́ pé èèyàn kan wà lọ́dà? Mo jẹ́ gẹ́gẹ́ bí Crystal Africa Radio. I am Go for Gold Initiative, Adébíyí Aláṣàdúrà. Mo ń ṣe tèmi, mi ò sí ọ̀dà anybody, but ẹ̀ máa ń sọ I'm a one woman mọ̀tò. One woman mọ̀tò. Ibi tó bá wù mí ni mo lè gbọ́rọ̀ mi lọ. Tí bá rí i pé wọ́n yan Mawena Mafia tó wà nínú ọbí Esther tó kúpa gbọ́dọ̀, tí bá rí i pé èèyàn kọ̀ọ̀kan yàn jẹ, máa jáde. I am for everybody. Máa jáde, mo lè sọ̀rọ̀ ń pa ẹ̀ pé kò tẹ̀ ṣe yóò dáa fún yóò tí bá anybody tí bá ká ló rán yàn kan jáde. Ẹ jọ stop sọ bẹ́ẹ̀ o, ẹ stop sọ bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀. Bọ́lá Johnson máa ń pè mí, I'm declaring your call. Ó pè mí, kí ló pè mí fún? Ìwọ ló dá gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ sílẹ̀. Why you calling me? Mo ti pè é lẹ́ẹ̀kan náà, mo ti pè é lẹ́ẹ̀kan. Why you calling me? Ìwọ ló lọ sọ káàkiri pé Èrèlú ló rán mi jáde. Tó bá mi sọ ni, ó bá mi sọ ṣòkè ẹ̀sìn. The only time tó mẹ́sàn-án ní Erelú nígbà tó pè mí sí òní pé o fẹ́ pe Erelú. Mo ò dẹ̀ mi dẹ̀ sọ pé pe Erelú, mi dẹ̀ sọ pé kò má pe Erelú. Ó ní adárúkúdù sílẹ̀ ní ẹ, túlé-túlé ní ẹ, ò lè dráàrin wa. I'm sorry pé ilé aláàmú láti máa sọ lé lórí live chat. I don't like people like you. Ẹlẹ́nu méjì. Ẹni tí ò bá ti lẹ́nu kan, èmi ò lè bẹ́ lẹ́lẹ́, èmi ò lè bá ṣe. Ìwọ lọ sọ káàkiri pé ìwọ mọ̀ pé Erelú ló wọn jáde tí Kóìkì. Lẹ́nu ẹ kóró gbá.
Ẹ ṣe.
Mo ń lọ, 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 mo ń lọ. I'm very very annoyed. Ta ni ó gẹ́gẹ́ bí Baby Ani? Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí Baby Ani?
Ẹ ṣe.
Kì í ṣe Baby Ani tó ń ti kiri o. Bí ó ṣe Baby Ani tó ń ti kiri, ẹni tó bá ròyìn pé òun wá sórí chat ni pé èèyàn kan ló rán mi ṣe, kò ní ká fẹ́ni náà. Èdè ló máa gbẹ̀yìn ayé ẹni ta ló rán mi.
Ó ti tó, ẹ má ṣe pé mọ́. Ẹ ṣe. Mo ti cut wọn off. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pé mi ò ń jà o, mi ò dẹ̀ lẹ́mìí ẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Ẹni tó bá ṣe nǹkan, ẹ kọjú sí o. Èmi ò rán èèyàn jáde o. Mo lè sọ̀rọ̀, mo lè má lè ṣe pé mo lè má lè búyàn, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí, máa jáde, máa sọ fún yín tó bá dé orí ẹ̀mí mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa pè mí sí nǹkan ìbànújẹ́ tó máa máa bà mí lọ́kàn jẹ́. Mi ò kì í ṣọmọdé. 60 years, mi ò kì í ṣọmọdé. Ẹ jẹ́ kí n nísinmi o. Ibi tí wọ́n bá ti ń jà, ẹ lọ síbẹ̀. Níbi about 3 weeks ago, Adébímpé jáde fún mi lórí social media. Ẹ mọ̀ pé mi ló ń bá wí, èmi ló ń bá wí, tó ní mo wà manipulative, tó ní mo wà controlling. Kò sórúkọ tí ò pè mí. Èmi ló ń bá wí. If you don't know, go and rewatch that show. Nítorí pé mo pè pé àbúrò mi, mi ò fẹ́ kó ṣe nǹkan báyìí, ó dẹ̀ bí nínú wípé all the time èmi á máa pè òun sórí chat, máa ní kóun má ṣe nǹkan. Mi ò support òun rí. Ẹ̀yin èèyàn wá ń jáde, wá ń sọ wípé èmi ń rán aláṣọ àdúrà síta. Ẹ níbẹ̀rù Ọlọ́run ni o. Ẹ fi mí sílẹ̀. You just need to leave me alone. Ìwọ̀nba tí mo lè ṣe ní Yorùbá Nation, I am doing it. Ṣó ti yé yín? I am doing it. Kò ń ṣe èèyàn bíi márùn-ún mẹ́fà ló pè mí nígbà tí Kóìkí jáde tí wọ́n ló bú mi. Mi ò tí ì jáde fún Kóìkí. Tí n bá ṣetán láti bá Kóìkí sọ̀rọ̀, ẹgbẹ́ ọmọ mi ni. Àkọ́bí mi Folúṣọ́, 36 kọ́ làkọ́bí mi. Ìbejì ọkùnrin méjì ni mo fi ṣàkọ́bí. Ẹgbẹ́ Kóìkí ni mo lè bí Kóìkí lọ́mọ. Tí mo bá ń advice Kóìkí, mi ò bú Kóìkí, mi ò bú rárá, mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń advice ẹ̀ kó tó dé level tó dé yìí ni. Tó bá wá jáde pé mo advice ẹ̀, gbogbo èèyàn tó rí chat tí mo ṣe, mi ò bú Kóìkí. Tó bá wá bú mi, tó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi, ṣe bó nírú mi sílé? Èmi kọ́ ló ń bá wí, ó nírú mi sílé. Ọmọ tá a bá ti bí, tá a bá kọ́, tí ò bá gbẹ̀kọ́, ìta náà ti máa kọ́. Èmi kọ́ ló ń bá wí. Mi ò dẹ̀ count ẹ̀, mi ò wo side ọ̀dọ̀ ẹ wípé òun ránṣẹ́ èébú sí mi. So tí aláṣọ àdúrà bá jáde fún ẹ, èmi ò rán aláṣọ àdúrà níṣẹ́ o. Ọlọ́run dẹ̀ rí mi, ọba tó lọ́jọ́ èní tó jẹ́ kí n wà láyé, kí n wà láàyè, ó rí wípé mi rán aláṣọ àdúrà sí ẹ. Mi ì dẹ̀ ní rán èèyàn kankan sí ẹni tá a jọ ń ṣe Yorùbá agitation yìí. I will never do that, nítorí pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, gbogbo wa lójú jọ tì. Ìgbà tí ìyá wa Esabod ń ṣe ti tó ń sọ̀rọ̀, tó ń advice wa, mo lọ síbẹ̀, mo lọ bẹ̀bẹ̀ níbẹ̀. Mi ò sọ wípé torí tán bá ń bú wa, wọ́n ń bú wa papọ̀ ni. Wọ́n sọ pé wọ́n yọ orúkọ mi kúrò, wọ́n ń bú gbogbo wa papọ̀. Mo máa ń lọ síbẹ̀, gbogbo ibi tán bá ti sọ̀rọ̀ Yorùbá, mo máa lọ bẹ̀bẹ̀ ni. Mi ò fẹ́ mọ̀ bóyá èèyàn kan ni wọ́n bá wí àbí èèyàn kan ni wọn ò bá wí. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Ẹ pé àǹtí, ẹ pè, ẹ pè tẹ́ bá fẹ́ pè mí sísọ ní ẹ ní nọ́mbà yẹn, ẹ pè mà, ẹ pè, ẹ pè, màá gba call yín mà, ẹ pè wọlé. Mi ò rànyàn níṣẹ́ o, nítorí mo bí ọmọ tèmi. Ẹni tó bá dẹ̀ kọ́lé gíláàsì kì í sòkò. Ń tẹ̀yìn ò bá fẹ́ kí ọmọ tòun kó ṣe, kò ní fi rán ọmọ lọ́mọ o. Èmi ò rán ọmọ lọ́mọ níṣẹ́ dé tòrutòru o. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀ lálàáfíà. I've been battling with myself for some weeks. Mo dẹ̀ ra jókòó mi jẹ́jẹ́ níwọ̀nba tèmi. Ọjọ́ tí mo wá bá Kóìkí sọ̀rọ̀ ń bí báyìí, mi ò bá Kóìkí sọ̀rọ̀, mo wá bẹ bàbá Adébóyè on behalf of all our agitators, torí tẹ́nìkan bá ṣe mistake, gbogbo wa la ṣe mistake, kò ń ṣe nìkan. And that was exactly what I did kí Kóìkí tó wá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Èmi dẹ̀ kọ́ ni Kóìkí ń bá wí, àwọn bí ẹgbẹ́ mi nínú ilé ọ̀dọ̀ ẹ̀ ló ń bá wí. Tó bá jẹ́ pé mi ló ń fọ̀rọ̀ ránṣẹ́ sí lóòótọ́, èmi kọ́ ló ń bá wí o. Mi ò dẹ̀ bínú sí ẹ. Bó ṣe mọ̀ ṣe ló ṣe sọ yẹn, nítorí ẹni tó bá nírú ẹni nílé, tó bá nírú aṣọ lórí ìkọ́, kì í faṣọ ya. Mi ò bínú sí ẹ, mi ò dẹ̀ robi sí ẹ rí. Bó ṣe wà ní Nàìjíríà, máa send message sí ẹ, máa fi àdúrà ránṣẹ́ sí ẹ wípé wà bó ṣe lọ láyọ̀, wà dé láyọ̀, nítorí mo bí àwọn ọmọ tèmi, mo bí ọkùnrin, mo bí obìnrin. Mi ò dẹ̀ robi rù ẹ́. Tó bá ṣe nǹkan tí ò dáa, Tí n bá fi wí pé kò ṣe dáa tó, èmi náà ni mi ò ṣe dáa. Gbogbo wa la ṣe dáa, including myself. Tí wọ́n bá nàka kan sí ẹ, wọ́n nà sí mi. Tí mo bá wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọ ìyá, bí ẹ̀gbọ́n, tó wá ń fi èpè, tó ń fi èbú ránṣẹ́ sí mi tán, ló ní kí n shut up. Èmi kọ́ ló bá wí o, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi kọ́ ló bá wí. Àwọn ẹgbẹ́ mi tó wà nínú ilé ẹ̀ ló fọ̀rọ̀ ránṣẹ́ sí, not me, nítorí mi ò gbéra mi wọ́lẹ̀ níwájú ẹ̀. Mo pọ́n ẹ lé ẹ ni mò ń lò fún ẹ. Kóìkí, mi ò wojú ẹ rí, mi dẹ̀ lè rànyàn sí ẹ, nítorí tí mo bá dójú tì ẹ, mo dójú ti ra mi, mo dójú ti ìran mi. Òun ni mo ṣe dákẹ́ sí ẹ. Kì í ṣe pé mi mọ̀rọ̀ sọ, kì í dẹ̀ ṣe pé mi lè fèsì ẹ. Kí anybody má sọ wípé mo rán aláṣọ àdúrà jáde. Aláṣọ àdúrà jáde, ó bú mi clear, tí gbogbo yín wo show yẹn, tó bú mi, tó pè mí lóríṣiríṣi orúkọ lórí pé mo máa sọ wípé ó ti tó, ó ti tó. Kò tí nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n pè fún yín torí mi tẹ̀ lè type. Mo gbé fóònù dání ni, mi ò lè type. 07459300208, Mrs. Bọ́lá Johnson òní, 07459300208. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò kí ń ṣe Facebook fracas. I don't do it, I don't do it at all. Àbúrò mi ni aláṣọ àdúrà. Orí social media láti pàdé, gẹ́gẹ́ bó ṣe sọ, many years ká tó wá mọ̀ wípé àti ẹ̀tàn délé. Ṣó ti yé yín? Èmi ò rán níṣẹ́, ẹnu mi ò dẹ̀ ka. Mo ń sọ openly, publicly, ẹnu mi ò ka. Mi ò rán yín níṣẹ́, ẹnu mi ò dẹ̀ ka, nítorí bó ṣe ń ṣe sí gbogbo yín ló ń ṣe sẹ́mi náà tí mo bá kọjá àyè mi. Nígbà tí mo dẹ̀ ti bá sọ̀rọ̀, mi ò pe fóònù ẹ̀. Ẹni tó ní mi ò ṣe pé òun, mi ò pe fóònù ẹ̀, torí nǹkan tí màá bá lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ dẹ̀ máa ń dùn mí, mi ní lè gbé sára, and that is why tí mi ṣe pe fóònù ẹ̀, tí mo ṣe rọra jókòó mi, torí tí n bá ṣẹ̀hún tó ní mi ò pè ń sìn. Ìgbà tí mo ṣẹ́, kò pè mí kó fẹjọ́ ara mi sùn mí. Orí Facebook ló gbé mi lọ, tó ti lọ bú mi, tó pè mí lóríṣiríṣi orúkọ. Ẹ wá ń sọ pé mi lèmi ràn jáde. Àǹtí Bọ́lá òní òní mo ti bá yín pin yẹn, wọ́n ti pin ẹ̀ fún yín, admin ti pin ẹ̀ fún yín. Nọ́mbà nìyẹn tẹ́ bá fẹ́ pè wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má da orúkọ mi sí nǹkan kan mọ́ o. Ẹni tí Ọlọ́run ò bá ní bínú sí, ẹnu tí Ọlọ́run ò bá ní bínú sí, tí ìṣẹ̀dá mi ò ní máa dá lẹ́jọ́ ní gbogbo ọ̀nà, ẹ fi mí sílẹ̀ o. Mi ò kì í jà o, torí mo mọ̀ pé mi ò lẹ́mìí ẹ̀. Ẹ má da orúkọ mi sí nǹkan kan mọ́ o. Ẹni tó bá bú yín, ẹ kọjú sí. Báláṣọ àdúrà bá bú yín, ẹ kọjú sí o. Kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́ mi o, àbúrò mi ni, bọ́tẹ́nu mi ò ka ìyálé ilé ara ẹ ni. Ọjọ́ kìíní náà, bíbí Gàdáfì ṣe sọ pé mi ni mo rán síta nìyẹn. Gàdáfì tí mi ò bá yín mọ, ọjọ́ kan tí wọ́n náà gbé news pẹ́ fẹ́fẹ́ ra yín síta, mo lọ kọ message sórí platform ẹ̀. Mo ní, kí ló mean? Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ Adébímpé lórí péjì ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi pé, àǹtí, ẹ fi tiyín ṣe tiyín, kò kàn yín, ẹ jókòó sáyè yín. Nǹkan tí mo lè ṣe ni mò ń ṣe o, mi ò dẹ̀ lè ṣe ju agbára mi lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí, ẹ má dárúkọ mi sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ dárúkọ mi sí nǹkan tí mi mọ̀, ẹlẹ́dàá mi á dá fún, ilẹ̀ obìnrin á dá fún, àdàbí àdàbí á dẹ̀ dá fónítọ̀hún. Ẹ fi mí sílẹ̀ sáyè mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fún mi ní stars o, even though I'm so angry, but mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you so much. Ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀. Tí n bá fẹ́ bá Kóìkí jà, àbúrò mi ni, ọmọ mi ni. Kí Kóìkí tó lálàá pòun máa sọ̀rọ̀ ní media ni mo ti wà láyé, tí mo wà láàyè. Kò tiẹ̀ tí ì lálẹ́ ẹ̀ lábẹ́ ìyá ẹ̀ tó wà. So Kóìkí ò lè bú mi. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ èmi ló ń bú, mo gbà pé mi kọ́ ló bú o. Mi ò tiẹ̀ believe pé mi ló bú. Tó bá bú mi, àwọn tó wà nílé ló ń bú, kì í ṣe mi, kì í ṣe mi rárá, torí mi fira mi wọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀. Even Chief Sunday Igboho, mo máa ń pè wọ́n láti ilẹ̀. Chief Sunday Igboho will take my call, I will beg him, màá bá wọn sọ̀rọ̀. Èmi àtàwọn máa ń ṣe bí ìyá bí ìyá sọmọ. Mi ò lè bí wọn láyé láyé, mi lè bí wọn láyé láyé, ṣùgbọ́n mo fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ tọ́ sí. Mo máa ń pè wọ́n láti gbà Tí Kóìkí ti lọ sí Nàìjíríà, máa yẹn ò jẹ́ gbé fóònù mi mọ́. Mo mọyì èèyàn tó máa pè mí, tẹ̀yìn tẹ̀ wà lórí chat máa pè mí pé ẹ bá bàbá Sunday Ìgbòho sọ̀rọ̀. Mo ní wọn kì í gbé call wa mọ́, àti dẹni àná lọ́dọ̀ wọn. But mi ò fi ṣèbínú, mi ò bọ́ síta láti sọ̀rọ̀ sí anybody. Tó bá jẹ́ pé lóòótọ́ mo gbà pé mi kọ́ ló ń bá wí o, lọ́kàn mi, Kóìkí ò ránṣẹ́ sí mi, toró ò tó láti ránṣẹ́ sí mi, ò tó láti ránṣẹ́ sí mi o, torọ́ náà yẹn jìnnà síra wa gidigidi gan ni. Mi ò rude sáwọn aṣíwájú mi, mi ò dẹ̀ gbàdúrà kí ọmọ kan kó rude sí mi for no apparent reason. O ò ní right láti rude sí. Mo dẹ̀ gbà pé mi kọ́ ló rude sí. Tó bá wá jẹ́ mi náà ló fọ̀rọ̀ sọ̀rọ̀ sí tó ní kí n gbẹ́nu mi sọ̀hún, a jẹ́ pé òun bá àwọn tó wà nílé ọ̀dọ̀ ẹ wí, kì í ṣe mi. Nítorí mo fẹ́ràn ẹ débi téèyàn fẹ́ràn èèyàn dé ni mo fẹ́ràn ẹ dé. Mi ì fẹ́ kéèrà rìn ẹ́, nítorí gbogbo òṣùwọ̀n téèyàn bá ti fi wọ̀n fọmọ lọ́mọ, òun náà máa fi wọ̀n fọmọ tiẹ̀. Tó bá wá fọ̀rọ̀ ránṣẹ́ sí mi lóòótọ́ àti lódodo, tó bá ṣèmi ló ní kí n gbẹ́nu mi sọ̀hún, Kóìkí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Àwọn tó jù mí lọ tó o ní lẹ́gbọ̀n, bóyá níyà, àwọn ló ń bá wí, kì í ṣe mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ò jẹ́ sọ̀rọ̀ sí mi, o ò ní sọ̀rọ̀ ẹ̀ di ọmọ àtìró tó máa sọ̀rọ̀ sí mi. Tí páàgùn bá dẹ̀ ń gùn ẹ́, ọmọ tó ń pè ní kí páàgùn máa gùn yàn, tó bá gbágbára wọ̀ ẹ́ tán, torí ibi tágbára ẹnìkan tó ti bẹ̀rẹ̀, títẹ ẹnìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. So o ò lè bá mi wí láéláé. I want to trust you wípé o lè bá mi wí, torí mi ò bá mi ò sọ̀rọ̀ ẹ láì dá lẹ́yìn ju pé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ tí máa sọ fọ́mọ tí mo bí nínú. Tí mo bá ṣẹ̀ ẹ́, kódà kò tí ì ju some weeks ago, mo sì send message sí ẹ wípé ṣe jẹ́jẹ́ o, mo fọlọ́run ṣọ́ ẹ o, ààbò Ọlọ́run á dájú lórí ẹ. Bí mo ṣe fẹ́ kó rí fáwọn ọmọ mi, bí mo ṣe fẹ́ kó rí fún ẹ ni mo fẹ́ kó rí fún àwọn ọmọ mi. Tó bá wá ń fi èébú ránṣẹ́ sí mi, mo fi ẹ́ lẹ̀, mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣó ti gbọ́? Nítorí ó kéré sí mi láti máa bá jà. Mi ò kí ń báyàn jà, mi ò dẹ̀ ní bẹ́ẹ̀ jà, mi ò ní bẹ́ẹ̀ jà rárá. Ṣùgbọ́n kó máa ro ọ̀rọ̀ ẹ tó bá ń sọ. Ṣó ti yé ẹ? Kò síbi tó bá ti ń sọ̀rọ̀ ẹ, the same thing ni mo jà. Kò sí kankan nínú yín tájọ́ ń ṣe, tájọ́ ń jà fún ilẹ̀ Yorùbá tí mi ò jà lẹ́yìn yín. AY nìyẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ ní April, March, April, gbogbo àwọn tí ò fẹ́ rí gbẹ AY ní àtàn, tí wọ́n fẹ́ bá AY citizen ṣe, èmi yìí ni mo dúró, ni mo ṣàyà gbangba, ni mo ní no, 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 nǹkan tẹ́ sọ nípa ẹ̀ nìyẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ on a clean slate. Gbogbo yín, bí mo ṣe ń ṣe lẹ́yìn yín nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run á máa dá oníkálukú lẹ́jọ́. Ẹlẹ́dàá mi á dá yín lẹ́jọ́. Ọba tó lọ́jọ́ èní á dá yín lẹ́jọ́. Ọba tó dá yín, tó mọ̀ yín, tó mọ̀ yín á dá yín lẹ́jọ́. Tó bá jẹ́ pé mo ṣebi lẹ́yìn yín, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín. Ẹ ṣé gan ni o. Bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ wípé èmi ò rán yàn níṣẹ́ o. Mo lẹ́nu mi láti fi sọ̀rọ̀. Wọn kì í sọ fún gbègbè kó gbé tí ọ̀fun ẹ̀mí. Lóòótọ́ ni mi ò mọ̀yàn bú, mi ò dẹ̀ lérò lẹ́yìn, torí mi ò ń ṣe fracas. I don't do it. Ṣùgbọ́n when it comes to ká sòótọ́ ọ̀rọ̀, màá bá yín sọ, àjọbára wa sọ. Tẹ bá dẹ̀ sọ pé ẹ̀gbọ́n, màá dẹ̀ sún sẹ́yìn fún yín. That is what I've been doing. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ṣe ni yẹ̀yẹ́ lọ́wọ́ yín o. Mi ò dẹ̀ bára mi jẹ́, mi ò ṣera mi níṣekúṣe níwájú yín o. Wọ́n bá ṣe Facebook fracas, ẹ má kà mí mọ́ o. Mo fọlọ́run ọba bẹ̀yìn. Tí anybody bá bú yín, ẹ bọ́ síta kẹ́ fèsì onítọ̀hún. Ẹ má dárúkọ mi sí o, ẹ má dárúkọ mi sí o. Kẹ́yìn tó bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ń gbé èbúkẹ́ tó bẹ̀rẹ̀ last year lẹ join Yorùbá agitation many many years. Uncle Fatai Ogunribido wà ń bí báyìí. Làwa ti ń sọ nígbà tí wọn tí yàláyà Facebook kò tí fún yín láǹfààní live chat o. Nígbà tí wọ́n ti fún yín ní àǹfààní live chat làwa kan ti ń ṣe tí ò tí sí live on Facebook. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, tábà mọ̀ ṣe lónìí, wọ́n ní bí onírèsé ò bá fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun láéláé o. Ẹ fi mí sílẹ̀, dẹ̀ fàdémídémi lórí. Kẹwàá mindful, ẹnu yín tó tóbi, ẹnu yín tó gbọ̀rọ̀ tí wọ́n kọ́ yín nílé, tí ò sí ẹni tẹ́ ẹ lè sọ̀rọ̀ sí. Ẹ mọ̀ yá, ẹ mọ̀ bàbá, ẹ mẹ́ni tẹ́ ẹ lè bá wí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán síbẹ̀ o.
Ọjọ́ kìíní àná, Kóìkí tó fẹnu ẹ̀ sọ níbí báyìí wípé wọ́n máa lọ jó Nigerian House. Amọ̀ṣẹ́ tá a ṣe o. Mo wà lára àwọn tó ṣiṣẹ́ tó ń jà lẹ́yìn ẹ̀ fitafita. Ọwọ́ tó bá ti ń fún yín lóúnjẹ lẹ máa ń gé jẹ o. Ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀. Ẹ̀yin tẹ́ fún mi ní stars, mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú ò ní tán wo yín. Bó tẹ̀ jẹ́ pé inú ìnira ni mo fi ń bá yín sọ̀rọ̀. Ó nìyẹn kú Fatai comment wọn ní bẹ́ẹ̀ ni. Yes, àtàwọn tó wà lábẹ́lẹ̀ tẹ̀ tí ẹ̀ mọ̀ rárá tí wọ́n jà fún Yorùbá Nation nígbà tí ò tí ì dá láruwo, èmi kan yìí ni wọ́n máa ń relate mọ́ mi. Ìdẹ̀ kì í mọ̀ wọ́n sójú mi, ìdẹ̀ rojọ́ wọn síta rí, mi ò dẹ̀ búyàn kankan rí. Enough is enough o, enough is enough. Nítorí Facebook ọ̀tẹ̀ Ìbàdàn ti kẹ́yẹlé pọ̀ méjì yẹ àmì ẹgbẹ́ wa mọ́ àti di leveler. Mi ò ṣe leveler yín o. Kẹrọra wà, kẹ fọwọ́ yín síbi tó yẹ kó wà, kẹrọra fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀. Mo sì fi ẹjọ́ Kóìkí sun àǹtí ẹ̀ níjọ́ táwọn èèyàn pè mí. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló pè mí, ṣùgbọ́n wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Mo pe àǹtí jíire, mo ní nǹkan báyìí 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 báyìí, ẹ ṣèkìlọ̀ fún Kóìkí kó má ta sí mi, kó yí ọwọ́ ẹ̀ sọ́hùn, torí mi ò robi sí Kóìkí. Inú mi dùn sí bó ṣe ń ṣe ni. Àǹtí yẹn dẹ̀ sọ pé àwọn kan gbọ́ chat yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Àǹtí yẹn dẹ̀ ń bẹ̀ mí, wọ́n láwọn gan àwọn ò lè bá sọ̀rọ̀ mọ́. Kóìkí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ìṣalábùkù lọ́wọ́ yín o. Mo jà fún yín lẹ́yìn yín tó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá ti tìyàn tìyàn tìyàn, tẹ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ ewúrẹ́, tẹ́ tìyàn tó kan ògiri, téèyàn bá sọ̀rọ̀, àwọn èèyàn á ní èèyàn ṣe sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ rọra fi mí sáyè mí, kẹ́ jẹ́ kí n máa bá tèmi yí. Mo ti ní mi tẹ̀ ní bá yín ṣe Yorùbá nǹkan mọ́. Tó bá jẹ́ pé mo bá yín dá sí lẹ́gbẹ́ òṣèmẹgbẹ́ ẹ̀ mọ́, ẹ máa ṣe. Tẹ́ bá ṣáà ti gbà á, ẹ ṣáà ní sọ pé mi ṣe Yorùbá, pé mi lè lọ. Ẹ máa ṣe Yorùbá yín lọ o. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Bẹ́ẹ̀ ni igi mú jìnnà sórí o, igi mú jìnnà sórí. Kẹjọ nítorí Ọlọ́run, téèyàn ò bá kí n sọ̀rọ̀, ìyẹn ò mí wípé orí èèyàn ò pé o, kì í ṣe pé èèyàn ò mọ̀rọ̀ sọ o. Mo sá fún orúkọ mi ni o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ rọra fi mí sílẹ̀ sáyé mi. Bí ó ṣe èèyàn 10 péré ló máa ń wò mí. Àwọn èèyàn 10 yẹn, àwọn elite ni wọ́n, àwọn tó rí wọn pé. Èmi ò ṣe miscreant bíi tiyín o, tí wọ́n ń pè yín lójoojúmọ́, tí mo bọ́ síta, tí mò ń jà fún yín pà kì í ṣe miscreant tó rán kó gbogbo wa pọ̀ ni. Síbẹ̀síbẹ̀ ẹ stop ẹ̀. Gbogbo ohun tẹ́ dá sílẹ̀ lẹ́yìn àti day one láti ń bẹ̀ yín pé kẹ́ ẹ má búyàn. Kò ń ṣe tìpákù ìpákù ìkúùkù kọ́ la máa fi mú èèyàn lọ kán darapọ̀ mọ́ wa. Á dẹ̀ bẹ̀ yín, ìwọ yìí náà ló dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Kóìkí ṣọ́ra ẹ o, má jẹ́ kí n ṣí ojú sí ẹ o. Ṣó ti yí ẹ? Mi ò bínú sí ẹ rí o. Mo fẹ́ràn ẹ, Ọlọ́run dẹ̀ rí inú mi tó dẹ̀ máa ṣèdájọ́ fún mi tí mo bá hate ẹ. I just love you. Ó dẹ̀ ti ń gungi mi gàràgàrà, ò ń gùn mí gàràgàrà. Má gungi ẹ̀ kọjá orí ewé o, má gun igi ẹ̀ kọjá orí ewé. Kóìkí, má ránṣẹ́ sí mi mọ́. Mo fọlọ́run ọba bẹ̀ ẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. Mi ò rán aláṣọ àdúrà o. Ìdí ọ̀rọ̀ mi tí mo ṣe pè síta nìyẹn, because ẹ bá pè lórí fóònù, ó máa sọ dìjà mọ́ mi lọ́wọ́ ni. Ìyáálé ilé ara ẹ̀ ni. Mo kàn ní kí gbogbo yín mọ̀ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má dárúkọ mi lórí chat yín o. Jẹ́jẹ́ mi mo jókòó, mi kì í kọjá àyè mi. Tẹ bá ń ṣe chat, mò ń wá síbẹ̀, mò ń wò, mi ò comment, máa jókòó mi. Tọwọ́ bá yún mi, máa kọ nǹkan tó máa múnú yín dùn ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ rọra fi mí sílẹ̀. Mi ò ṣe oní wàhálà bíi ti yín o. Ẹ má dárúkọ mi mọ́, mi fẹ́ gbórúkọ mi lẹ́nu yín mọ́. Torí tí Ṣàngó bá pa bàtà, ó máa pa jọ̀wọ́n jọ̀wọ́n etí ẹ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀ o. Mo fọlọ́run ọba bẹ̀yìn. Ẹ ṣé, ó dàbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fún mi ní stars. God bless you. Màá wá kí yín lọ́jọ́ mi. Ẹ ṣé gan.